Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Bẹ́ẹ̀ sì rèé, Àpọ̀lá Jimoh ní ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín lórí ìkànnì yìí láti ẹnu Olúṣọlá Oyènẹ́kàn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sì yọ nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná láwọn ẹ̀ka ìdàgbàsókè lórílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn adarí àgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan dúró látàrí ẹ̀sùn ìkówójẹ oní bílíọ̀nù 1.2 náírà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń bèrè fún àtúntò àti àtúnṣe nínú ètò ìṣúná títọ́dún 2024 bí àwọn ètò pàṣípàrọ̀ bó ṣe ń gbowó sókè sí i. Arábìnrin kan ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn ìgbà tó kó àwọn ọmọ rẹ̀ mẹ́ta lọ sí àgọ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu. Àwọn mọ̀lẹ́bí olóògbé kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn látàrí bí wọ́n ṣe dá ẹni tó ṣekú pa ìkan nínú mọ̀lẹ́bí wọn sílẹ̀. Ọkọ̀ akólẹ̀-kódọ̀tí kan ní ìpínlẹ̀ Èkó ṣubú lórí afárá tó sì ṣubú sílẹ̀ tó gbẹ̀mí lẹ́nu awa ọkọ̀ kẹ̀kẹ́ napep kan ní ìpínlẹ̀ Èkó. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ni ó ti dá ọ̀gá àgbà pátápátá fún àjọ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná ní àwọn ẹ̀ka ìdàgbàsókè lórílẹ̀-èdè wa Nàìjíríà yun Ahmad Salijo pẹ̀lú àwọn adarí àgbà mẹ́ta nínú àjọ náà dúró lẹ́nu iṣẹ́. Èyí ni ó tẹ̀síwájú nínú ìgbésẹ̀ ilé ètò wáyé láti lè ṣe ìwádìí lórí ohun tó ní ṣe pẹ̀lú ìkówójẹ nínú àjọ náà, èyí tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Àtẹ̀jáde yìí náà ló tọ́wọ́ àwọn akọ̀ròyìn látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sáàrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo, Olóyè Àjúrì Ngelale. Nínú àtẹ̀jáde ọ̀hún náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló kọ́ gàdàgbà gàdàgbà síbẹ̀ wípé àwọn ti dá ọ̀gá àgbà fún àjọ ọ̀hún náà àti àwọn adarí mẹ́ta nínú àjọ ọ̀hún náà. Sàlíjò eléyìí tó jẹ́ ọ̀gá àgbà pẹ̀lú àwọn adarí mẹ́ta ọ̀hún tí orúkọ ìkíní ń jẹ́ Ọláníyì Nẹ̀tòfò, tí kejì ń jẹ́ Bákà Sàjò àti ìkẹta tí orúkọ rẹ̀ ń jẹ́ Sadatu Bagum. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń pè fún àtúnyẹ̀wò lórí ètò ìṣúná títọ́dún 2024 látàrí bí àwọn nǹkan bó ṣe ń lọ sókè sí bí owó náírà orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì ń jáwálẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn. Àbá yìí náà ló jáde níbi ìjókòó àwọn aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná, níbi tí wọ́n ti ń tẹ̀lé àbá ọ̀hún náà látàrí bí ètò ọrọ̀ ajé àti pàṣípàrọ̀ ọdún 2024 bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbòkè sí i, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè fún àtúntò àti àtúnṣe ètò ìṣúná ọ̀hún láti lè jẹ́ kí ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó rọrùn fún wọn yálà láti fi kún un. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ń ṣojú apá ẹkùn Kòsọ̀fẹ́ ní ìpínlẹ̀ Èkó nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà yún Kafilat Ọ̀gbára láti inú ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni ó pe àkíyèsí ilé ìgbìmọ̀ aṣòfin náà sí irú ìgbésẹ̀ òun náà látàrí bí ètò pàṣípàrọ̀ owó náírà sí owó dọ́là bó ṣe ní agbára sí i. Tá ò bá sì gbàgbé, lọ́dún tó kọjá sí ọdún yìí òun náà ni ilé ìgbìmọ̀ aṣòfin bọwọ́ lu ètò ìṣúná títọ́dún 2024 èyí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé wá síwájú rẹ̀ oní tírílíọ̀nù 28.7, 28.7 trillion naira. Arábìnrin kan, màmá fún àwọn ọmọ mẹ́ta kan, ni wọ́n ní ó ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ Enugu lórí bí àtijẹ àtimu bó ṣe wọ́n gógó sí i tí ó wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi díẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni ó ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ eléyìí tí ó kọjá. Arábìnrin ọ̀hún náà ni wọ́n tí mọ orúkọ rẹ̀, eléyìí tí ó lọ sí àgọ́ ọlọ́pàá èyí tó wà ní Ogui ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Enugu ní ìpínlẹ̀ Enugu, níbi tó ti kó àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ sí àgọ́ ọlọ́pàá ọ̀hún náà tó sì fi wọ́n sílẹ̀.
Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tó ṣojú rẹ̀ ṣùgbọ́n tó pè fún kí wọ́n máa fi orúkọ òun náà léde náà ló ṣàlàyé wípé arábìnrin ọ̀hún náà ní èrò ọkàn ló ti gba ọkàn rẹ̀ wọn tí ó sì fi gba ẹ̀mí lẹ́nu rẹ̀ látàrí bí jíjẹ àti mímu tí ó ti wọ́n gógó sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tí jíjẹ àti mímu tó sì nira fún un. Ṣáájú òun náà ló sọ wípé arábìnrin ọ̀hún náà ló jára rẹ̀ sí wòwò ní ojú ọ̀nà ní agbègbè òun náà níbi tí àwọn ọlọ́kọ̀ tí wọ́n ti rìn láti bí ọdún mélòó kan sẹ́yìn. Àwọn mọ̀lẹ́bí olóògbé Lukumonu Ajíbọ́lá eléyìí tí àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n lù lálùpa ní ọjọ́ ajé Monde ọjọ́ 5 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí ní agbègbè Ilẹ̀pa níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo sókè lórí bí àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ṣe dá Kọ́láwọlé Akínsànyà eléyìí tí ó ṣokùnfà ikú náà sílẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn òun ni àwọn ọlọ́pàá ni wọ́n ti rọ́wọ́ tó Akínsànyà sí àkóló wọn látàrí bí ó ṣe náwó nínú ikú Àjíbọ́lá tó kó àwọn ọmọ gànfẹ́ láti wá lù lálùpà látàrí bí ewúrẹ́ Àjíbọ́lá tó wọ inú agbègbè rẹ̀ wá tí ó sì jẹ àwọn iṣu gbígbẹ ti Akínsànyà, tí ó sì fi mú kí Akínsànyà kó bínú láti lọ pe àwọn ènìyàn wá tí wọ́n sì lù bí ìgbà tí èèyàn lu ẹranko. Ní ìgbésẹ̀ yìí òun náà ni ó fi mú kí Àjíbọ́lá àti Akínsànyà tí wọ́n wà nínú aáwọ̀ tó fi fà á láàrin ra wọn tó fi mú kí Àjíbọ́lá kó gbẹ̀mí mì. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ ni wọ́n rọ́wọ́ tó àfúrásì ọ̀hún náà tí ń ṣe Akínsànyà. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ìkan nínú àwọn mọ̀lẹ́bí Akínsànyà òun náà ni ó sọ wípé ìkan nínú àwọn mọ̀lẹ́bí Àjíbọ́lá ló sọ wípé Akínsànyà òun náà ló ti ń rìn káàkiri agbègbè láìṣe bẹ́ẹ̀ ni wípé kò náwó nínú ìwà láabi kan. Ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday lè tó kọjá yìí òun náà ni òun kófìrí rẹ̀ tí ó sì ń rìn káàkiri tó fi mú kí àwọn ọlọ́pàá kí wọ́n dá sílẹ̀ wáyé. Àwọn mọ̀lẹ́bí ọ̀hún náà ló ti ń sọ wípé àwọn ọlọ́pàá ló ti já mọ̀lẹ́bí àwọn kulẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n gbìyànjú àti bá ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, Ọmọlọ́lá Odùtọ́lá, òun náà láti mọ̀ bóyá nǹkan òun náà ló ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀, òun ló ṣàlàyé fún ọ wípé òun yóò yẹ àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdáná náà wò. Bí k'Ẹlẹ́dùmarè ó máa ṣàánú wa ká má rìn lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà. Arákùnrin kan tí wọ́n ti mọ ẹni tó jẹ́ awakọ̀ márúwá kan òun náà ni ikú ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí ọkọ̀ akólẹ̀kódọ̀tí kan ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Sùúrùlérè tó ti jábọ́ láti orí afárá ọlọ́kọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí níbi tí ọkọ̀ akólẹ̀kódọ̀tí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó èyí tó gba orí afárá Chita ní agbègbè ọ̀hún náà tí ó sì ní nǹkan ṣe pẹ̀lú ẹ́ńjìnì ọkọ̀ ọ̀hún náà tó bàjẹ́ lórí eré. Èyí ló fi mú kí ọkọ̀ yìí tó sọ ìjánu rẹ̀ nù tó sì kọ́kọ́ kọlu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Kia kan lórí afárá ọ̀hún náà. Kíkọlù ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Kia ọ̀hún náà lórí afárá ló mú kí ọkọ̀ àjàgbéjò tí ń kólẹ̀ kódọ̀tí yìí jábọ́ látòrí afárá ọ̀hún náà tó sì ṣe ìpalára fún ọkọ̀ akérò kan àti ọkọ̀ kẹ̀kẹ́ márúwá eléyìí tó wà nílẹ̀ tí ẹ̀mí sì bọ́ lẹ́nu ẹni tí ń wa kẹ̀kẹ́ márúwá ọ̀hún náà lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn bíi èèyàn méje tó wà nínú ọkọ̀ akérò ọ̀hún tí wọ́n ní ìfalára pa. Ẹ̀yin ará, a ní rí jù báyìí lọ fún ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò alọ́lọ́kanòjọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà níbẹ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ, ẹ jẹ́ ká gbọ́ ìròyìn náà lẹ́ẹ̀kan sí i, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá ọ̀gá àgbà pátápátá fún àjọ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná láwọn agbègbè ìdàgbàsókè ìyún RIA àti àwọn adarí àgbà mẹ́ta nínú àjọ náà látàrí ẹ̀sùn ìkówójẹ oní bílíọ̀nù 1.2 náírà. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń béèrè fún àtúnṣe àti àtúntò nínú ètò ìṣúná títọ́dún 2024 bí owó náírà bó ṣe ń sọ agbára nù sówó dọ́là.
Arábìnrin kan ló ti gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní ìpínlẹ̀ Enugu lẹ́yìn ìgbà tí ó kó ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ sí àgọ́ ọlọ́pàá. Àwọn mọ̀lẹ́bí olóògbé lẹ́yìn tí wọ́n ṣekú pa ní agbègbè Ìlẹ̀pá níjọba ìbílẹ̀ Ifọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n tú afurasí tó ṣekú pa ìkan nínú àwọn mọ̀lẹ́bí wọn sílẹ̀. Ọkọ̀ akólẹ̀-kódọ̀tí kan ní ìpínlẹ̀ Èkó ló ti ṣubú látòrí afárá níbi tí ó ti gbẹ̀mí lẹ́nu awa ọkọ̀ kẹ̀kẹ́ nàpẹ́pù kan ní ìpínlẹ̀ ọ̀hún lágbègbè Sùúrùlérè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, a kó òpin ọ̀sẹ̀ o.
Audio Jungle.